Èyí làwọn ohun tó ṣẹlẹ̀ lágbo àwọn òṣèré ilé wa lọ́sẹ̀ tó kọjá yìí. Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ sí Yinka Quadri, Ògògó, Fathia Ige, Mosún Fílàní àti Azeez Ìjàdùadé? Òṣèré tíátà Fathia kú lójijì. Inú ọ̀fọ̀ ńlá làwọn òṣèré tíátà wà báyìí pẹ̀lú ikú òjijì tó mú ọ̀kan nínú wọn, Fathia Ige, lọ. Bó tilẹ̀ jẹ́ póṣèré náà ṣẹ̀ṣẹ̀ ń díje bọ̀ nídìí iṣẹ́ yìí ni. Síbẹ̀, ọmọbìnrin náà kò kẹ̀rẹ̀ nú eré tíátà, bẹ́ẹ̀ lòun pàápàá ti kópa nú àwọn eré kan tó sì ń nàgà wo ọjọ́ iwájú pé yóò mú ohun tó dáa wá fóun nídìí iṣẹ́ náà kó tóó di pé ikú pojú rẹ̀ dé lójijì. Akọ̀ròyìn wa gbọ́ pé ó ti ṣe díẹ̀ tí òṣèré náà ti dùbúlẹ̀ àìsàn, ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìtọ́jú, ọmọbìnrin náà padà gbádùn tó sì ti ní i lọ́kàn láti padà sóko eré kó lè máa bá iṣẹ́ rẹ̀ lọ. Ìrìn àjò kan ni wọ́n ní òṣèré náà lọ lọ́jọ́ tó jáde láyé yìí. Nígbà tó sì padà, ṣe ni wọ́n ló jáde láti lọ́ọ́ bá ìyá rẹ̀ gbowó lọ́wọ́ ẹnìkan, tó sì padà sílé lẹ́yìn tó bá gbowó ọ̀hún tán. A gbọ́ pé ìwẹ̀ ni wọ́n lóṣèré yìí fẹ́ wẹ̀. Ó wẹ̀ tán, nígbà tó sì ń para ni wọ́n ló déédéé pariwo páwọn ẹ̀mí àìrí kan ti kọlu òun. Kò sọ jù bẹ́ẹ̀ lọ tí wọ́n fi sáré gbé e lọ sílé ìwòsàn. Nígbà táwọn dókítà yẹ̀ ẹ́ wò ni wọ́n sọ pé ìfúnpá rẹ̀ ti ga sókè ju bó ṣe yẹ lọ. Níbi táwọn dókítà ti ń gbìyànjú láti du ẹ̀mí rẹ̀ lòṣèré yìí ti kọjá sódì kejì. Ó kú pátápátá. Ọ̀pọ̀ àwọn òṣèré ni wọ́n ti ń ṣèdárò lẹ́yìn ọ̀kan nínú wọn tí kú pojú rẹ̀ dé lójijì náà. Lára àwọn iṣẹ́ tóṣèré náà ti kópa ní Hilda, Shettima, My Heaven, Warrior, Aramide Agbófinró, Ènìyàn, Ọjọ́ Alẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àdúrà làwọn olólùfẹ́ rẹ̀ ń gbà pé kọ́lọ́run tu àwọn mọ̀lẹ́bí rẹ̀ nínú kó sì tẹ́ òṣèré náà sáfẹ́fẹ́ rere. Èyí lohun tó ṣẹlẹ̀ láàrin èmi àti Yinka Quadri. Ògògó tú àṣírí ńlá. Ọ̀pọ̀ èèyàn tó bá ń ráwọn òṣèré ilé wa lónìí kò ní mọ̀ pé ọjọ́ tí ń pagún wọn bọ̀ ọjọ́ ti pẹ́. Ṣùgbọ́n béèyàn bá gbọ́rọ̀ lẹ́nu àwọn òṣèré yìí àtohun tójú wọn ti rí, tóun yóò mọ̀ pé ojú wọn rí kí wọ́n tó di ìlú mọ̀ọ́ká táwọn èèyàn ń pè wò lónìí. Láìpẹ́ yìí ni ọ̀kan nínú àwọn òṣèré tọ́pọ̀ èèyàn fẹ́ràn dáadáa ní Taiwo Hassan, tí gbogbo èèyàn mọ̀ sí Ògògó, pín ìrírí rẹ̀ pẹ̀lú iléeṣẹ́ tẹlifíṣàn Oyinmọmọ nípa bó ṣe di òṣèré tíátà àtohun tó ṣẹlẹ̀ láàrin òun àti ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ Yinka Quadri. Nígbà tó ń sọ bó ṣe di òṣèré tíátà, Ògògó ni wọ́n ti sọ àsọtẹ́lẹ̀ fún ìyá òun pé ọmọ olókìkí lòun máa yà lọ́jọ́ iwájú. Èyí ló sì fà á tó fi jẹ́ pé gbogbo ìgbà lobìnrin náà máa ń gbàdúrà fóun pé kí Ọlọ́run jẹ́ kí òkìkí náà jẹ́ èyí tó dáa tí ò ní ba mọ̀lẹ́bí lórúkọ jẹ́. Òṣèré yìí sọ pé ó nìkan ni ìbejì tó kù nú àwọn ìbejì bíi mẹ́rin tí bàbá òun bí. Ó fi kún un pé ọmọ ọdún 15 lòun wà tóun ti bẹ̀rẹ̀ eré tíátà, bó tilẹ̀ jẹ́ pé òun kọ́ iṣẹ́ àwọn tó ń tún mọ́tò ṣe, tóun sì ṣiṣẹ́ nílé iṣẹ́ tó ń pèsè omi nípìnlẹ̀ Èkó, ìyẹn Lagos State Water Corporation, kó tóó di pé òun kúrò níbẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ lórí bí òun àti Yinka Quadri ṣe pàdé, òṣèré yìí ní eré kan tí Koko Zaria tí wọ́n tún ń pè ní Lékè Àjàó ṣe ló mú òun àti Yinka Quadri pàdé ara wọn lásìkò tí wọ́n fẹ́ ṣe eré kan tí wọ́n pè ní Ọláníyọnu. Báyìí ló ní àwọn bẹ̀rẹ̀ sí í ṣe papọ̀ tí Yinka máa ń wá sọ́dọ̀ àwọn ní Èbúté Mẹ́ta, táwọn sì jọ máa ń lọ káàkiri. Hassan ní òun lòún forúkọ Yinka Quadri kalẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó máa darí ẹgbẹ́ ọdún Ifá Caucus nígbà tí àwọn dá a sílẹ̀. Ó ní Yinka kò sí níbẹ̀ lọ́jọ́ tóun forúkọ rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ yìí. Ògògó ní àwọn tí wọ́n tako orúkọ Yinka kò bá wọn dúró nú ẹgbẹ́ náà, níṣe ni wọ́n bínú lọ, táwọn míín sì lọ́ọ́ dá tiwọn sílẹ̀. Ọkùnrin yìí ní òun fẹ́ràn Yinka bí ojú ni, ìfẹ́ náà ló sì mú kóun fà kalẹ̀, àti pé ó jẹ́ èèyàn kan tó yẹ fún ipò náà. Ó ní tọ́rọ̀ bá ṣẹlẹ̀, Yinka ní àgbékalẹ̀ ọ̀rọ̀, yóò tó gbogbo ẹ̀ bó ṣe yẹ kó lọ ni. Gbogbo àmúyẹ yìí ló lóun rí lára rẹ̀ tóun fi fa orúkọ rẹ̀ kalẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ nípa ìjà tó fìgbà kan wáyé láàrin òun àti Yinka Quadri, òṣèré yìí ní òun ò ní sọ ohun tó fàdí ìjà náà, ṣùgbọ́n kì í ṣe tuntun pé ahọ́n àti ẹnu á máa jà, àti pé téèyàn bá rí ohun tó ń bí i nínú, dandan ni kó bínú. Ó lóun kan tóun lè sọ ni pé kì í ṣowó, kì í ṣepò, bẹ́ẹ̀ ni kì í ṣe obìnrin ló fàjà láàrin àwọn. Lára àwọn tó ní wọ́n gbọ́ ọdún Ifá Caucus kọjá ní Bímpé Adékọ́lá tí gbogbo èèyàn mọ̀ sí Ìrètí, Lọlá Ìdíjẹ́, Fathia Balogun, Wùmí Toríọlá, Ìyábọ̀ Òjó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó wáá gba àwọn èèyàn níyànjú pé kí wọ́n má ní ìgbéraga, pàápàá jùlọ àwọn òṣèré. Ògògó ní Ọlọ́run ló kàn ń béèyàn ṣe nínú iṣẹ́ tíátà yìí, irọ́ là ń pa.
Irọ́ yẹn lọ́lọ́run sọ di pàtàkì lójú àwọn èèyàn tí wọ́n fi ń gba tiwa. Nítorí èyí, ẹni tọ́lọ́run bá bá ṣe é, ó gbọ́dọ̀ ṣe sùúrù gidigidi o. Kò yẹ kírú ẹni bẹ́ẹ̀ ní ìgbéraga. Èyí làwọn òṣèré ilé wa tó ṣọjọ́òbí. Mosún Fílàní, ọ̀kan nínú àwọn arẹwà òṣèré ilé wa tó fi ìlú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun ṣebùjókòó báyìí, Mosúnmọ́lá Fílàní náà ṣe ayẹyẹ ọjọ́òbí rẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ṣe ọjọ́ 5 oṣù keje ọdún ni wọ́n bí i. Bó tilẹ̀ jẹ́ pé ìlú Ìkọ̀lé Èkìtì nípínlẹ̀ Èkìtì ni àwọn òbí rẹ̀ ti wá, Ìbàdàn ni wọ́n bí arẹwà òṣèré yìí sí. Níbẹ̀ ló ti kàwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama kó tóó lọ síléèwé olùkọ́ni Tai Solarin University of Education níbi tó ti kẹ́kọ̀ọ́ nípa okòòwò. Tá ò bá sì ní í sọ àsọdùn, ó ti pẹ́ díẹ̀ tí òṣèré yìí ti darapọ̀ mọ́ iṣẹ́ tíátà tó ń ṣe, tóun pàápàá sì ti gbé ọ̀pọ̀lọpọ̀ fíìmù jáde. Fúnra rẹ̀ ló kọ sórí ìkànnì rẹ̀ lórí ayélujára báyìí pé òní jẹ́ àyájọ́ ọjọ́òbí mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù fún ẹ̀bùn wíwà láàyè, fún àánú àti oore ọ̀fẹ́ tó fún mi. Lọ́dọ̀ Waheed Ìjàdùadé, àgbà òṣèré tó fìlú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn ṣebùgbé ní Mosún Fílàní ti kọ́ṣẹ́ tíátà. Látìgbà náà ni ò sì ti bojú wẹ̀yìn mọ́ nínú iṣẹ́ náà. Bó ṣe ń kópa nínú eré ló ń ṣe fíìmù tiẹ̀ náà. Lára àwọn eré tó ti kópa ní Mákànjú, èyí tí Ìjàdùadé gbé jáde lọ́dún 2006. Bákan náà ló kópa nínú eré Fúnkẹ́ Akíndélé tó gbajúmọ̀ káàkiri ní Jenifa. Ó wà nínú sinimá tí Múyìwá Adémọ́lá gbé jáde, èyí tó pè ní Iyọ̀ Ayé. Bákan náà ní Iṣẹ́ Ìmọ́lẹ̀, Ajé Mẹ́ta, Ọ̀gá Ọlọ́pàá, Iṣẹ́ Oníṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bó tilẹ̀ jẹ́ pó sì ń ṣeré tó ń gbé fíìmù tiẹ̀ náà jáde, ilé ọkọ tóṣèré yìí wà ní kò jẹ́ ká fi bẹ́ẹ̀ gbórúkọ rẹ̀ nínú eré bíi ti tẹ́lẹ̀ mọ́. Bákan náà ló ti mú ọjà títà mọ́ eré tíátà tó ń ṣe báyìí. Àwọn wíìgì olówó ńlá táwọn obìnrin máa ń lò, pàfúùmù olóòórùn dídùn àti para ni òṣèré náà ń tà. Lára àwọn fíìmù tí Mosún Fílàní ti gbé jáde fúnra ẹ̀ ní Ikú Ẹwà, Ẹ̀rí Ìfẹ́, Different Strokes àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Agbẹjọ́rò tó tún jẹ́ olóṣèlú ní Káyọ̀dé Odùoyè ló gbé Mosún níyàwó. Ọ̀pọ̀ àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ ni wọ́n ti ń kí i tí wọ́n sì ń gbàdúrà fún un pé ẹ̀mí rẹ̀ yóò ṣe ọ̀pọ̀ ọdún láyé àti láàyè tó dáa. Azeez Ìjàdùadé pé ọmọ 40 ọdún láyé. Ọ̀kan nínú àwọn tó ti kékeré bẹ̀rẹ̀ eré sinimá lọmọkùnrin tí wọ́n ń pè ní Azeez Ìjàdùadé yìí, nítorí pé ó béèrè tíátà ńlé ni. Láti kékeré wọn ti kì í sínú ẹ̀. Ọ̀pọ̀ àwọn tó bá ti ń wo eré tíátà fún ìgbà pípẹ́ yóò rántí eré ńlá kan tọ́pọ̀ èèyàn ti kọ́kọ́ mọ ọmọkùnrin yìí, èyí tí wọ́n pe àkọlé rẹ̀ ní Jẹ́ǹsinmi, tó fi gba orúkọ Ọlá tí wọ́n ń pè títí dòní. Eré kan tí wọ́n tún ń pè ní Ìrù Ẹṣin, èyí tí Ẹ̀bùn Olóyèdé tí gbogbo èèyàn mọ̀ sí Ọláìyá Igwe gbé jáde ló sọ ọmọkùnrin náà dolókìkí nítorí bí eré náà ṣe milẹ̀ tìtì. Bó tilẹ̀ jẹ́ pé ọmọ ọdún kan péré ni Azeez tí wọ́n tún máa ń pè ní Ọláyíwá tó lóun ti bẹ̀rẹ̀ sí kópa nínú eré, nítorí ó kópa nínú eré kan tí Ṣẹ̀fíù Àlàó ṣe tó pè ní Ọmọ Àgbákò, tó sì tún ṣe òmíì tí wọ́n pè ní Olùṣọ́ Ìyanu. Eré ògbóǹtarìgì òṣèré ilé wa ní Ẹ̀bùn Ọláìyá ló sọ ọ́ dolókìkí. Ọ̀kan nínú àwọn eré tó kọ́ni lẹ́kọ̀ọ́, tó nítumọ̀, tó sì gbomi lójú ọ̀pọ̀ àwọn tó wò ó lọ́dún náà lọ́hùn ni. Ọmọ ọdún 4 péré ló wà tó fi kópa nínú eré Ìrù Ẹṣin yìí, ó sì ṣe dáadáa ńbẹ̀. Látìgbà náà ni kò sì ti dúró mọ́, tó ti ń kópa nínú ọ̀pọ̀lọpọ̀ fíìmù. Pẹ̀lú bó ṣe ti kékeré bẹ̀rẹ̀ eré tíátà, àwọn òbí rẹ̀ kò jẹ́ kí eléyìí dí ẹ̀kọ́ rẹ̀ lọ́wọ́, nítorí Azeez kàwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Lẹ́yìn èyí ló lọ sí Baptist High School nílùú Abẹ́òkúta fún ìwé girama kó tó wá lọ sí Moshood Abiola Polytechnic nílùú Abẹ́òkúta kan náà. Ohun tí ọ̀pọ̀ èèyàn kò mọ̀ ni pé bó tilẹ̀ jẹ́ pé òṣèré ni bàbá tó bí Azeez, kì í ṣe bàbá tó bọ́mọ náà ló mú un wọ eré tíátà. Òṣèré tó lórúkọ dáadáa ni Ìṣọ̀lá Dúrójayé tí gbogbo èèyàn mọ̀ sí Àlàsárì ló ṣàwárí ẹ̀bùn tó wà lára ọmọ yìí tó sì lò nú eré, èyí tó jẹ́ ìyàlẹ́nu fún Waheed Ìjàdùadé tó bí ọmọkùnrin yìí. Ọmọdé ọjọ́ náà ló ti wá dàgbà báyìí. Ọ̀sẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ lò tán yìí lọmọ tó ti bẹ̀rẹ̀ tíátà láti bí ọdún kan yìí pé 40 ọdún lókè èèpẹ̀, táwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ sì ń kí kú oríire tí wọ́n ń bá ṣàjọyọ̀ pé Ọlọ́run dá ẹ̀mí rẹ̀ sí láti rí ọjọ́ náà láyọ̀. Àwọn èèyàn ò lè ṣe kí wọ́n má bàa yọ̀. Bí kì í bá ṣe yíyọ Ọlọ́run, ọmọkùnrin yìí bá ti dẹni àkọlẹ̀bọ, nítorí ọjọ́ 23 oṣù kejìlá ọdún 2023 lọ́lọ́pàá kan yin òṣèré náà níbọn lọ́tẹ̀ẹ̀lì kan lójèrè Rẹ́mọ.
Sinimá kan ni wọ́n ní ọmọkùnrin yìí lọ́ọ́ yà lọ́tẹ̀ẹ̀lì ọ̀hún lọ́dún náà tíbọn tí ọlọ́pàá kan yìn fi lọ́ọ́ bá a. Kò tí ì ju ọjọ́ díẹ̀ lọ tí ìyàwó rẹ̀ bímọ ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Bí kì í bá sì ṣe yíyọ Ọlọ́run, ọ̀tọ̀ lohun tí ìbá ṣẹlẹ̀ sí ọmọkùnrin òṣèré yìí. Èyí ló fi kọ sórí ìkànnì rẹ̀ lórí ayélujára pé mo kí ara mi kú oríire ọjọ́òbí mi. Bó sì ṣe gbé e síbẹ̀ làwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ àtàwọn Afẹ́nifẹ́re tí ń kí i, tí wọ́n ń bá a ṣàjọyọ̀, tí wọ́n sì ń gbàdúrà fún un pé yóò ṣe ọ̀pọ̀ ọdún lókè eèpẹ̀. Lára àwọn eré tó ti kópa ní Ìrù Ẹṣin, Olùṣọ́ Ìyanu, Ọmọ Àgbákò, Iṣẹ́ Oníṣẹ́, Ọ̀kanlọ́mọ, Jẹ́ńsinmi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.